Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹ̀ ṣẹlẹ̀ láìpẹ́ yìí nípa àwọn tó ń travel láti Áfíríkà tó ń wọ Europe. Tẹ́ bá wojú ìwòran yín, fídíò tẹ́ ń wò yẹn lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ rí wípé àwọn èèyàn wà nínú ọkọ̀ ojú omi tó jẹ́ wípé omi ń ṣe lágbàlùgbùlùgbù lágbà tó ń gbé wọn sọ́tún, tó ń gbé wọn sósì. Orí Mediterranean Sea lẹ̀ ń wò yẹn o. Ṣe ẹ̀dẹ̀ tún rí ẹja ńlá, whale, lẹ̀ ń wò yẹn tó ń kọjá? Àwọn náà ń bọ̀ lọ́ọ̀kan yẹn pẹ̀lú boat. Boat náà ń lò ó. Ìwọ tó bá fẹ́ travel tó tí mọ̀, torí ẹ̀ la ṣe wá fi kíní yẹn. Imagine, ṣó ti rí n tó ń pa wọ́n, oríṣiríṣi ewu náà ń bá pàdé. Àwọn kan ló ṣẹ̀ kó sómi yìí. Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní ìjẹta. Arákùnrin kan ló fi fọ́nrán yìí ránṣẹ́ sí mi láti ìlú kan tó ń pè ní Napoli ní Italy nínú Europe lọ́hùn. Ó ní ẹgbẹ̀rún èèyàn ló ṣòfò dànù ẹ̀bẹ̀. Àwọn tán rí iye wọ́n rí wọn iye, àwọn tán rí ṣà wọ́n rí ṣà. Pé eléyìí ò kan pé o mọ̀ wẹ́wẹ́ wo ó nìyẹn. Wọ́n láwọn surveillance, àwọn ọlọ́pàá orí omi ní Europe, wọ́n láwọn ni wọ́n wá bá wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló dẹ̀ ń sọ wípé yàtọ̀ sọ́lọ́pàá, pé àwọn kan náà tún wà tó máa ń attack wọn lórí omi, pé àwọn eléyìí ló attack wọn tó jẹ́ wípé ọkọ̀ wọn ṣe dànù. Ibi tó ti ń attack wọn náà tí wọ́n ti ń fi kíní gbá boat wọn, gbogbo ẹ̀ náà ni ẹ máa rí nínú fídíò yìí. Ìdí tá a ṣe ṣe fídíò yìí ni wípé ká lè wá fi hàn yín ewu tí àwọn èèyàn ń fojú tó ń fojú kó, tó ń là kọjá ní àti lọ láti Áfíríkà sí ìlú òyìnbó ní Europe. Ọ̀pọ̀lọpọ̀ tún kọ́ ọmọ kéékèèké dání. Ẹ máa wòran, ẹ wò bó ṣe fún wọn pọ̀ nínú boat. Lóòótọ́ àwọn èèyàn ò mọ̀, torí ẹ̀ la ṣe fi ń hàn wọ́n sódà tó o bá máa dá kó o mọ ẹ̀hún tó máa dá sí. Tó bá dẹ̀ ti máa gbérù ìgbésẹ̀ yẹn, kó ṣe kí ni kó ti ṣe báyìí báyìí láti lé pé ibi tó bá já sí. Ṣùgbọ́n ibi tí wọ́n ti ń attack wọn gangan la dé yìí. Ṣẹ́ rí bí wọ́n ṣe ń figi gún wọn, tí wọ́n ń figi gún boat wọn, tán ń nà wọ́n, tán ń pariwo "Help, help"? Bó ti kò ní já sí fún wa. Àwọn kan wọ́n ń gba Libya, wọ́n fi ń wọ Italy. Àwọn kan ń gba Morocco, wọ́n fi ń wọ Spain. Níbi tí orí omi yìí náà máa gbà, orí omi kan náà ni. Tán bá wá dọ̀hún, ẹ máa rí nínú fídíò yìí náà bó ṣe ń sá wọnú ìlú yẹn. Àwọn ọlọ́pàá ti wà níbì kan tó jẹ́ wípé wọ́n ti ń retí wípé ibẹ̀ làwọn tó jẹ́ illegal immigrants, ibẹ̀ náà máa ń gbà wọlé. Ewu tó pọ̀ nínú kinní yìí pọ̀, yàtọ̀ sí wípé wọ́n ti ẹ̀ bá ìpàdé lórí omi kán tó gorí omi gan. Wọ́n pa àwọn kan ní àwọn Àràbù ní Morocco àti ní Libya, tó jẹ́ wípé àwọn yẹn gan kán tó fọwọ́ sí i, kán tó fòǹtẹ̀tẹ̀, kán tó gbà wípé wàá bá wọn wà lára àwọn tó máa gorí omi, wàá ti náwó náwó, wàá ti nára nára. Ẹlòmíì tó ti náwó tán, ibẹ̀ náà ti ń fẹ́ ẹlòmíì ṣe nàbì táwọn olóyìnbó ń pè láṣẹ́wó, mi ò fẹ́ pè ní òyìnbó. Ibẹ̀ lẹlòmíì ti ń fara ẹ̀ ṣe nàbì, tó jẹ́ wípé tí ò bá ti rówó san fáwọn àràbù mọ́, àyà máa fara ẹ̀ ṣe. Ẹlòmíì ń lo oṣù 2, oṣù 3 ní Libya kó tiẹ̀ tó gbòòrùn wípé òun fẹ́ wọ Europe. Tán bá dẹ̀ tún wá wọ Europe tán, oríṣiríṣi àwọn lẹ máa gbọ́ wípé wọ́n ń lo ọdún 10, ìmíì 15 years kó tó rí ìwé. Bí tí ẹ lè má rí ìwé, tó yẹ pé ó máa máa rìn kiri ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn làwa náà dẹ̀ ń rí káàkiri ìlú òyìnbó, kì í ṣe ní Europe nìkan, lamẹ́ríkà, ní US, ní UK, ní Canada, tá a máa máa rí wọn tó jẹ́ wípé wọ́n máa máa tọrọ owó káàkiri shopping mall. A fi yọ̀ wọ́n, ṣùgbọ́n tá a fi ń sọ ni wípé ẹ jẹ́ ká gba ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ dáwọ́lé níyànjú, tàbí ẹ̀yin tí travel agent ní Nàìjíríà tó ń parọ́ fún. A ti fi ti Brazil àti Mexico a ti fi hàn wá. Even eléyìí tí ò léwu, tó jẹ́ pé orí ilẹ̀ náà máa gbà kọjá láti US sí Canada, arrest ó sì wà, wọ́n sì arrest náà sì wà involve. Ó kàn jẹ́ wípé kì í ṣe pé wọ́n máa arrest wọn lọ sí àgọ́ ọlọ́pàá ni, but wọ́n á káwọ́ sókè, wọ́n á dẹ̀ ní ṣó gbà láti wà arrest torí tó fẹ́ ṣe wà illegal. Bẹ́ẹ̀ kò tiẹ̀ wá sáàyè yẹn mọ́, nítorí pé ọ̀nà tó ń gbà ṣe wọ́n ti tì í pa, wọ́n ti tì í, torí USA àti Canada wọ́n ti jọ ní àjọṣepọ̀ wípé kán má ṣí ọ̀nà yẹn lẹ̀ mọ́. So tó o bá fẹ́ ṣe, rò dáadáa o. Nítorí pé Yorùbá bọ̀, wọ́n ní ogun àsọtẹ́lẹ̀ kì í parọ́.
Arọ tó bá gbọ́n ni o. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ náà ní Nàìjíríà ti sú, ọ̀pọ̀lọpọ̀ ni ó wò pé wò ó, last option lélẹ̀, ṣùgbọ́n jọ fọpọlọ sí i, kó o fọgbọ́n ṣe é, kó o má bàa tẹkọ̀ létí sí ibi tó rò tẹ́lẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ wọn náà tó kú dànù báyìí yẹn ẹgbẹ̀rún. Ah, kò easy. Boat kan gan-an pẹ̀lú bọ́n ṣe fúnra wọn síbẹ̀ yìí, kì í ṣe ká má máa gba bí 300 nínú boat kékeré yẹ pé kò yẹ kó gbà ju bóyá bí 50 people lọ. Wọ́n á rúra wọn síbẹ̀ ní, so overload. Kò dẹ̀ ń ṣe omi kékeré, kò ń ṣe omi irú tòkun kíní, kò ń ṣe omi òkun tó súnmọ́ Èkó. Ìyẹn rọ̀ o, ìyẹn sì ní sùúrù o. Tẹ bá dé àárín òkun gangan, ẹ lọ bí àwọn tó ń wọ ferry láti Ìkòròdú sí Lẹ́kí nígbà míì tí ìjì bá bẹ̀rẹ̀, ẹ lọ bí wọ́n tójú wọn máa ń rí láti Ìkòròdú sí Lẹ́kí nìyẹn o. Káwa máa sọ wípé ibi tí òun fi òru 2 sí òru 3 tó fi ń rìn, kò dẹ̀ ń ṣe speed boat lọ títí, kò ń ṣe boat tó máa ń sáré speed. Ṣé ó tiẹ̀ lè sáré ni níbi alágbálúgbú omi? Ah, àwọn èèyàn ní ẹ̀mí o. Àdúrà ní kẹ́ ẹ máa bá a fi ràn lọ́wọ́, ṣùgbọ́n ìwọ tó bá fẹ́ gbérù ìgbésẹ̀ yìí náà, tètè yá lọ gbàdúrà níbi tó ti dáa, kán bẹ́ẹ̀ wò ó dáadáa. Á dára fún gbogbo. Ẹ bá mi like fídíò yìí, kẹ́ bá mi pín káwọn èèyàn lè fi kẹ́kọ̀ọ́, tó rọ́pọ̀lọpọ̀ tó ń dáwọ́ lérú nǹkan báyìí, ẹnu dùn rò fọ́ ni àwọn agent yẹn ṣe fún wọn. Wọ́n parọ́ parọ́ fún wọn títí ẹlòmíì wọ́n ti débẹ̀ bí ẹni tó fẹ́ lọ ṣògùn owó ni pé, "Bàbá, ẹ sọ báyìí fún mi tẹ́lẹ̀, ẹ sọ báyìí fún mi tẹ́lẹ̀." Ẹni tó fẹ́ lọ ṣògùn owó tán sọ fún pé ọmọ ẹ̀ náà máa gbà tó bá lẹ́yìn ọdún 2, tàbí ìyàwó ẹ̀ ló máa dá lẹ́yìn ọdún 3. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹni tó ń gba orí omi sílùú òyìnbó, bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn ṣe rí o. Ẹ bá mi pín fídíò yìí, kẹ́ bá mi like ẹ̀, káwọn èèyàn fi kọ́gbọ́n, sódà tó bá wò ó tán, tó bá wá tún decide pé sẹ́ ò gbà, ó sì fẹ́ gbàbẹ̀ kọjá, you're on your own.